Ẹ wo àáfàá wa yìí dáadáa. Àáfàá wa yìí, àwọn ni àáfàá wa tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí ní Ìkòròdú. So mo dẹ̀ fẹ́ kẹ́ bá wọ ẹlẹ́hàá wa yìí náà. Ẹlẹ́hàá wa yìí, àwọn ni wọ́n sọ̀rọ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìkòròdú ní tí olórí ọ̀dọ́ tó post ní àná. Síwájú kí n tó máa sọ̀rọ̀, àáfàá, ẹ dákun, kí lórúkọ yín sà? Gbogbo ayé fẹ́ gbọ́.
Orúkọ mi ni Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ mi ni Ali Abdulhamid Tela.
Ali Abdulhamid Tela.
Tela.
Kí ló kọ ìyàwó yín?
Mariam Sulaiman.
Ok, ajiya wa Sister Sulaiman.
Mr. Mariam Sulaiman.
Mariam Sulaiman, sọkọlọba mi dó tiwọn. Ajiya tẹ̀ ń wò yìí, àwọn ni ẹ rí fídíò wọn tó ń go viral lórí TikTok, lórí Facebook, tí ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní olórí ọ̀dọ́ tó ṣe fídíò wípé níbi tí alájà yìí ti ń sọ̀rọ̀ wípé ọkọ àwọn fẹ́ fi àwọn ṣòwò owó. Fẹ́yìn tẹ̀tí wa mọ bí alájà bí wọ́n ṣe jẹ́ sí àáfà, ẹ gbọ́ lẹ́nu àáfà fúnra yín. So alhamdulilayi, àwọn ẹbí ìyàwó lélẹ́yìí o, ẹbí ẹbí náà ni màmá ìyàwó ẹbí náà. Mo sọ alhamdulilayi, màmá alájà wa rèé. Ọlọ́run jẹ́ ká bí màmá náà pẹ́. Ọlọ́run bá dúró tì lágbára Ọlọ́run, Ọlọ́run bá àbá lọ́rẹ̀ mí. Ọ̀rọ̀ yìí ti go viral torí olórí ọ̀dọ́ tó ṣe fídíò. Ìgbà tí mo ṣe fídíò lánàá, mo sọ lórí àáfà wípé ìgbà tí alájà yìí rojọ́ lórí fídíò tá a wò, wọn ò jẹ́ kí àáfà yìí sọ̀rọ̀, wọ́n dẹ̀ cut fídíò yẹn. So ní èní ìbánisìn ìkan tó ń ba ìgbà tó ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tí a rí fídíò yẹn lánàá, inú gbogbo mùsùlùmí àgbáńlé ayé bàjẹ́, ní Nàìjíríà ni, ní UK ni, lamẹ́ríkà ní, gbogbo bí táwọn ọmọ ìyá wa wà, inú wọn bàjẹ́, inú wọn ò dùn. Sáwọn yẹn gbọ́ mi lé ẹjọ́ wa náà, ẹjọ́ wo kí ni yẹn náà. So àwọn ọmọ ìyá wa, inú wọn ò dùn fún ìṣẹ̀lẹ̀ yẹn. Ṣé kí ni yẹn? Inú wọn ò dùn fún ìṣẹ̀lẹ̀ yẹn. So nísìn àáfàá wa Aliyu, so wọ́n máa ṣàlàyé bí ọ̀rọ̀ yẹn ṣe fi jẹ́. Àmọ́ ẹ dákun, ẹ̀yin tá a bá ń wètò yìí, ẹ bá mi po lórí ọ̀dọ́ ní Ìkòròdú kó múra, kó ó kù palẹ̀mọ́ wa o, ó kù palẹ̀mọ́ o, torí mo sọ pé olórí ọ̀dọ́ ṣe àbòsí, ó ṣe àbòsí. Ìdí ni pé ẹlẹ́hàá yìí, àwọn kan nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ mọ̀ pé wọ́n ṣí ní ìkọ́bù ẹlẹ́hàá yìí níta gbangba. Sójà kó rí bẹ́ẹ̀ tẹ̀dẹ̀ mọ̀ fi àwa mùsùlùmí bí kíní ìbò ṣe máa ń bẹ̀rẹ̀ rẹ o. Àdẹ̀fẹ́ kan tó máa fàjẹ̀sìn nílẹ̀ Yorùbá, kó ń kálukú ká máa ṣe pẹ̀lú àlàáfíà, làkúndínlẹ́kún wàlíyẹ̀dì, ẹnì kò dẹ́nìkan lọ́wọ́. Àáfàá máa sọ̀rọ̀ bí ọ̀rọ̀ yẹn ṣe fi jẹ́. Àáfàá wa Sulaiman afẹ́jẹ́kẹ́ ṣàlàyé bí ọ̀rọ̀ yẹn ṣe fi jẹ́ láti bẹ̀rẹ̀ àti ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró. Gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n fẹ́ gbọ́ wọn. Ẹ̀yin tẹ́ wà ní TikTok náà, ẹ máa follow wa. So ẹlẹ́hàá yẹn lélẹ́yìí, àwọn náà dẹ̀ máa sọ̀rọ̀ kí nǹkan tó ṣẹlẹ̀, ipò wo ni wọ́n wà nísìn tó gbogbo ẹ fẹ́ gbọ́. Ẹ sálámù fún àwọn jama.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Mo kí gbogbo ẹ̀mọ̀ ìyá, Ọlọ́run bá ní san òǹkàlùkù wa lẹ́san. Gbogbo àwọn tí wọ́n ń pè láti Nàìjíríà, láti tí wọ́n mọ̀ mí, tí wọ́n sọ pé àwọn fẹ́ gbọ́ òun ní ustaz. So èmi náà ti bọ́ síta láti sọ̀rọ̀ báyìí. Ẹlẹ́yà tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ìyàwó mi ni, tó sì jẹ́ ìyàwó mi kẹta.
Ìyàwó kẹta yín lélẹ̀?
Ìyàwó mi kẹta ni. So now àjọ ń ohun tó gbé wa dégbẹ̀rígbẹ̀ òun náà ni pé ọ̀rọ̀ pé àwọn náà fẹ́ ní permanent site, ìyẹn ló gbé wa dégbẹ̀rígbẹ̀. Mo dẹ̀ wá wò pé òun ni ọmọ kékeré tó ṣe é mọ́ mú káàkiri, ìyẹn ló jẹ́ kí n mú òun káàkiri. So ìyẹn ni tó gbé wa dégbẹ̀rígbẹ̀ ní tá a fi dé àdúgbò yẹn.
Ẹ fi tẹ̀fi dádúgbò yẹn
Tá a fi dádúgbò yẹn lọ́hùn, wípé tá a bá súnmọ́ ibi tí site wà, so that a lè rí, àwa náà lè ní ilẹ̀ tiwa láti kọ́ ilé kéwú, àti ilé kéwú wa ti wà registered. So àmọ́ bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, ṣe rí ọ̀rọ̀ tá a sọ ní Ìmọ̀ta police station lórí yí pé òfin ò believe spiritual. Ọ̀rọ̀ tá a sọ ni pé torí pé òun náà ní àwọn challenge kan.
Ẹ má bínú sá, ẹ sọ̀rọ̀ kan fún mi lánàá kí àìgbà ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ yẹn nígbà táwọn olórí ọ̀dọ́ dé kẹ́ tó wá wọnú police station.
Ìgbà tí àwọn olórí ọ̀dọ́ dé.
Torí ẹ má bínú, fídíò tẹ́ ń wò yìí, ẹ jọ, ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń wà lé, torí Ọlọ́run mi ìdọ́rọ̀ má fa lẹ́nu, wọ́n máa sọ̀rọ̀. Ẹ bá mi share fídíò yìí. Àwọn èèyàn ti àwọn olómì ti lọ post fídíò wọn ní àyàfà yẹn ó fẹ́ fìyàwó ẹ̀ ṣògo. Àwọn èèyàn ń sọ ni o.
Ẹ̀sìn bí nǹkan tó sọ jáde ṣùgbọ́n wà lórí ló sọ jáde, òun náà máa sọ̀rọ̀.
Ẹ má dàrú, òun kọ́ ló sọ̀rọ̀, ẹlẹ́hàá kọ́ ló sọ̀rọ̀. Please, ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń wò mí lé, torí Ọlọ́run, ẹ bá mi share kínní, ẹ jẹ́ kó òdodo yìí, afẹ́jẹ́ kó milẹ̀, afẹ́jẹ́ kó òdodo yìí, afẹ́jẹ́ kó milẹ̀. Ibi táwọn kan ti fẹnu gbé Ṣùgbọ́n wọ́n lè mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Nígbà táwọn olórí ọ̀dọ́ dé sádùúgbò yìí, ẹ ṣàlàyé afẹ́gbọ́ báyìí sá. Bismillah.
Náà ṣe rí ọ̀rọ̀ yẹn, ìgbà táwọn olórí ọ̀dọ́ dé lọ́jọ́ yẹn, ibi tí à ń gbé, mọ́ṣáláṣí wà ń bẹ̀.
Excuse me, daddy. Ní one day. Má ṣe nǹkan tó ń sọ.
Ibi tá à ń gbé, mọ́ṣáláṣí wà ń bẹ̀. Ọjọ́ yẹn mo kàn wò pé à obìnrin tó wá máa ń fọ mọ́ṣáláṣí kò sí around. Mo wá bọ́ta bọ̀ṣẹ́ rí ilẹ̀kùn wa, tẹ́ bá padé ilẹ̀kùn yẹn ò kí ń tì dáadáa. Mo fọra fàgádágodo ha lẹ́nu.
Ẹ bá sọ àwọn ẹ̀sà.
So mo ra fàgádágodo ha lẹ́nu. So mo wá ń clean mọ́ṣáláṣí lọ́wọ́ ni mo rí ọlọ́gbẹ́ni kan tíyàwó ẹ̀ ń ta ọtí ní Ọmọ́táyọ̀ àti ìyẹ̀tọ́ tí mo rí ọ̀gbẹ́ni yẹn ló mú àwọn OPC dé àti olórí ọ̀dọ́. Mi ò tiẹ̀ dá olórí ọ̀dọ́ yẹn mọ̀.
Ok, ará àdúgbò yẹn ló mú àwọn OPC wá.
Ló lọ mú OPC wá. So ló lọ mú OPC wá. So bó ṣe wá mú, bó ṣe wá súnmọ́ mi ní wọ́n ní àáfà ìjọ afẹ́ rí yín. Mo wá lọ bá wọn. Ṣé wọ́n ní àpé à ẹlẹ́yà yín tẹ́jọ́ ń gbé ńkọ́ nǹkan kan. Ẹ pé mo ní à ó wà nulẹ̀. Ẹ kí ló tẹ padlock ẹ̀ mọ́nú lé? Mo ní padlock báwo? Ilẹ̀kùn yẹn, mo ní ò bá bí mi léèrè tó ṣẹlẹ̀. Ó kàn lè dé kó kàn á mọ́ accuse mi. Ó yẹ kó bí mi léèrè tó ṣẹlẹ̀. Mi ò padlock ẹnu ẹ̀kún, mo kàn fi kí àgádágodo ha lẹ́nu ni. So ń wà nulẹ̀, ń relax lọ́wọ́. So èmi dẹ̀ ń jáde, mò ń wọlé, mò ń jáde. So gbogbo ìgbà náà kàn máa ní kó máa tilẹ̀kùn láti sẹ́yìn, because ilẹ̀kùn yẹn tẹ́ ẹ̀ bá padé, ilẹ̀kùn yẹn ń ṣí fúnra ẹ̀. So the next thing ni pé ẹ̀pẹ̀lẹ́ yà jáde, mo fẹ́ ṣílẹ̀kùn bọ̀, àwọn ọmọ ẹ̀, àwọn boys ẹ̀, wọ́n fẹ́ já wọlé. Mo ní àyẹn tó wà ní ilé olóní kọ́ọ̀bù náà, kí ni gbogbo rubbish yẹn? Ó ṣe máa fẹ́ já wọnú ilé báyẹn? Ẹ̀ ok, bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ ni mo ti sọ fún pé ọlọ́gbẹ́ni, ṣe sùúrù, matter yìí marital issue ni.
Marital issue ni, ẹ jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀.
Marital issue ni, wọn ò come into marital issue like this. Pé ẹni tó bá mọ òfin, but ṣe mọ èèyàn ẹnìkan tó onígbéraga yẹn ni.
Ìyẹn bọ̀bọ̀ olórí ọ̀dọ́ yẹn.
Onígbéraga yẹn kan ni. So bí bó ṣe pòun jáde, èmi ti mọ wàhálà tèmi àti ẹ̀jẹ̀ ń rán lé tẹ́lẹ̀, àbí èyí tí mò ń wá báwo mo ṣe fẹ́ rescue ẹ̀, àbí èyí nínú ilé. So bí ó ṣe pè jáde nìyẹn, tó pè jáde, eléyìí sọ̀rọ̀ against mi. Èmi ti mọ bí tí nǹkan ti rán, tí nǹkan ti rán tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí èyí tí issue tí òyìn lè discuss pẹ̀lú àfẹn tó bá yé, àbí òní. So bó ṣe mo fẹ́ máa sọ̀rọ̀, kò jẹ́ kí n sọ̀rọ̀, kò jẹ́ kí n sọ̀rọ̀.
Ìyẹn olórí ọ̀dọ́ kò jẹ́ kẹ́yìn sọ̀rọ̀.
Kò jẹ́ kí n sọ̀rọ̀. Mo ní wá, mo ní sórí mọ́mì ẹ̀ ṣẹ̀ṣẹ̀ pè tán sìn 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 ni, kò tí ì ju 5 minutes tẹ́ dé sìn ni mọ́mì ẹ̀ pè. Ṣé ó máa láǹfààní àti bá mọ́mì ẹ̀ sọ̀rọ̀? Bó ṣe já fóònù gbà mọ́mì lọ́ọ̀lì.
Ẹ má bínú o, olórí ọ̀dọ́ tún já fóònù gbàgbọ́ ní ìjọ yẹn.
Ó já fóònù gbà mọ́ mi lọ́wọ́.
Ó díje ló báyìí.
Ẹ́ ọjọ́ Friday lọ̀rọ̀ ẹ̀ ṣẹlẹ̀.
Friday tó lọ yìí.
Friday tó lọ yìí, ó já fóònù yẹn gbà mọ́ mi lọ́wọ́. Kódà fóònù yẹn kò dá padà ọ̀ǹtì bàtà tó dọ́fíìsì wọn tá a fẹ́ mọ lọ sí police station.
Kábíyèsí Ọlọ́run. Ẹ má bínú, ṣé nígbà tí wọ́n wálé yín, ṣé wọ́n bá apẹtẹ tí wọ́n fi ń gbé bóyá àwọn ìkòkò tí wọ́n fi ń jó nǹkan, bí àwọn aláwọ̀ àbáwọn oníṣẹ̀ṣẹ̀ àbáwọn àfáà míì tí wọ́n jó olóògùn, ṣé wọ́n bá nínú ilé yín ibi tẹ́ ti ń jó nǹkan?
Kò bá nǹkan kan gẹ́gẹ́ bí àfa súnà, wọ́n ti mọ̀ pé àfa ọmọ pé àfa súnà ni.
Èmi kàn béèrè ni. Àfáà súnà ni.
Ẹ bẹ́ẹ̀ Ọmọ pé àfa súnà ṣe gbogbo pátápátá.
Èmi náà rí inú fídíò yẹn. Wọ́n rí pé ẹ ń ṣàfà tó ń jó nǹkan.
Ẹ bẹ́ẹ̀ náà.
Ok, à ń gbọ́ yín lọ.
Ṣé wàá rí ọ̀rọ̀ yẹn, gbogbo àwọn tó ń gbọ́, bóyá àwọn tó sọ̀rọ̀ support wa àbáwọn tó sọ̀rọ̀ against wa, mo fẹ́ pe làákàyè òǹkàlùkù yín sí kinní kan. Ṣe rí, èmi ń dúpẹ́ torí pé n tó yé mi ó lè mọ́ yẹ anybody yín.
Bẹ́ẹ̀ ni, ẹjọ́ ń gbélé.
Nítorí pé n tí mo fi ń dúpẹ́ lórí ọmọ yìí ni pé, àbí èyí tí mo fi ń dúpẹ́ lórí ẹ̀ ni pé, tó bá jẹ́ pé nǹkan tó attack ẹ̀, tó bá jẹ́ pé èmi ni wọ́n attack, èmi ni wọ́n rán nǹkan yẹn sí, èmi ni wọ́n rán nǹkan yẹn sí, but bó ṣe attack, bó ṣe wọlé, èmi rí, mo rí kíní yẹn.
Ẹ má bínú ọlá.
Gẹ́gẹ́ bíi pé ẹ ọ̀sán ẹ ṣe sùúrù, gẹ́gẹ́ bíi pé ó yẹ kí n ṣàlàyé iṣẹ́ tí mò ń ṣe láti ilẹ̀ ni pé mo jẹ́ àfáà tó máa ń ṣe rúkìá. So rúkìá tí mo wá máa ń ṣe, ní tó jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ sí mi púpọ̀, ó ní pé èmi ò kí ń gbowó lórí rúkìá.
Ọ̀fẹ́ lẹ máa ń ṣe fáwọn èèyàn.
Wàláhì làzim, mi ò gbowó lọ́wọ́ anybody rí. Téèyàn bá fún mi lówó lórí rúkìá, bóyá ó fún mi lówó mọ́tò.
Allahu akbar kabira.
Ìyẹn ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ like mi gan. Àbí ṣùgbọ́n mo máa ń ta àwọn nǹkan rúkìá ìfúntọ́jú fún ìtọ́jú ara, pé tá a bá ti ṣe rúkìá tán, wá a lè mọ ṣe rúgbà gbogbo, wá ra àwọn nǹkan tó máa lọ lò, nítorí pé mo máa ń ṣàlàyé fáwọn àwọn èèyàn ni pé tálìjẹ̀nu bá wọnú ara èèyàn, rúkìá ó lè jáde, but àwọn àlìjẹ̀nu ti dáwò sí ara, àwọn nǹkan rúkìá tó bá lò, àwọn nǹkan yẹn ni yóò jẹ́ kí yóò di ibi tí àlìjẹ̀nu Àlejànú ló dí.
Ẹ má bá wa ṣe ètò torí Ọlọ́run.
Wọ́n ra àwọn nǹkan rúkìá yẹn, ibẹ̀ làwọn náà ti ń rówó. Èmi náà máa ń lọ Kánò, máa ń lọ rajà. Àbí mo sì lọ Kánò ní January tí mo lọ rajà. Mo lọ ọ́fíìsì mi wà ní Kòròdú ní roundabout, ibẹ̀ lọ́fíìsì mi wà. So ọ̀pọ̀lọpọ̀ mọ̀ mí even outside Nigeria, àbẹ́yẹ. So àwọn èèyàn dẹ̀ máa ń wá fún counseling, àbẹ́yẹ. Kódà ẹnìkan ti wá bá mi rí lórí ọmọ kan tó yẹ pé ọmọ yẹn wà ní London, tó yọ ọ̀bẹ sí ìyá ẹ̀, tó lóun fẹ́ gún ìyá òun. Mo ní ọmọ yẹn ayọ̀ ló ń ṣe, kì í sọ̀rọ̀ rúkìá, ẹ mú wálé. Wọ́n mú ọmọ yẹn wálé Láti London.
láti London.
Kódà ọ̀dọ̀ Ustaz Abdulateef Abdulakeem ni wọ́n padà mú wá nílé ké wọn. Ibẹ̀ ọmọ yẹn ti padà di áfíìsì lónìí.
Ìyẹn ọ̀nà rẹ̀ yẹ̀pẹ̀ kọ́.
Ní ọ̀nà rẹ̀ bí ẹ̀pẹ̀, àbẹ́yẹ. So àwọn èèyàn máa ń wá fún counseling, wọ́n wá fún oríṣiríṣi oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹlòmíà wá fún rúkìá, bọ̀ tá a bá sọ fún pé ọ̀rọ̀ rẹ̀ ò ní ìdí rúkìá, ọkàn ní ìdí advice ni. So á fún advice, yóò mọ̀ lọ, yóò mọ̀ lọ change, kọ́kàn ní ìdí kó change lifestyle ni. So àwọn èèyàn mọ̀ wá pẹ̀lú pé à ń fi igbá kan bọ̀ kan nù, à ń dẹ̀ ń so nírọ́, àbẹ́yẹ. So nǹkan gbajúmọ̀ lórí nìyẹn. Ṣùgbọ́n ṣe mọ̀, ìgbà tí issue Mariam fẹ́ wọlé, ẹni tó mú wá kì í sòun là kọ́kọ́. Bóyá tí n bá sọ pé òun ni number 100, mo gé kúrò ni nínú àwọn obìnrin tọ́lọ́run ti tó ti pass.
Tọ́lọ́run ti bọ́ wọ́n ṣe ìyanu.
Tọ́lọ́run ti pé wọ́n gba gbọ̀gbọ̀dọ̀ ọkọ̀ àjùpá kọjá, wọ́n mú òun wá bọ́n ṣe máa ń mú àwọn obìnrin wa náà ni, àbẹ́yẹ.
Àgbọ̀yé sà.
So òun ló dúró yìí, àbẹ́yẹ. Ó ní lóòótọ́ ó ní spiritual problem nígbà tó mú wá. Ó dẹ̀ tún ní spiritual problem yẹn ló kọ̀ sí àwọn àìsàn ara, àbẹ́yẹ. Mo dẹ̀ sọ fún pé in tó kọ́ fi kọ́ sí àìsàn ara ni pé ó kọ́ sí depression fún, because òun ti wò pé, ṣe mọ̀ pé nínú súnà ìtànàbí wa sọ fún wa ni pé kò sáìsàn tí ò lóògùn.
Sallallahu alaihi wasallam.
Àbẹ́yẹ, pé kò sáìsàn tí ò lóògùn. So mo wá fọkàn ẹ̀ balẹ̀ pé fọkàn ẹ̀ balẹ̀, ó ní láti ṣe rẹ̀ léṣe. So lọ́dọ̀ tiwa nǹkan yìí lóògùn. So jẹ́ á bẹ̀rẹ̀ sí ní tọ́jú. So bá a ṣe bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀ nìyẹn, bó spiritually, medically, ṣe understand? Ọlọ́run dẹ̀ tún, Ọlọ́run ó dẹ̀ má láàfíà wa. So Ọlọ́run má láàfíà wa, Ọlọ́run kọ́kọ́ lálàáfíà bọ̀. Ibẹ̀ yẹn lọ̀rọ̀ fífẹ́ tí wá wọlé. Òun gangan fúnra ẹ̀ ló sọ yí pé ẹni tóun ń bẹ lọ́hùn fún pé kóun ọ̀fẹ́ lẹ́ni tó bá jẹ́ èèyàn Ọlọ́run.
Allahu akbar.
Àbẹ́yẹ, èmi ò ní plan àti fẹ́. Mo kàn Ìyàwó mi ni.
Ìyàwó yín ni ẹlẹ́hàá yìí. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ ìyàwó yín.
Ìyàwó mi ni.
Ah, ẹ má bínú, ẹ sọ̀rọ̀.
Okay.
Ẹlẹ́hàá tó sọ wípé àáfàá fẹ́ gbẹ ẹ, ó fẹ́ fòun ṣògùn owó, ìyàwó àáfàá ni o. Ṣe ti gbọ́ nísìnyí? Ẹ̀yin tẹ́ ń gbórúmọ̀ sí kiri, ìyàwó àáfàá tún ni o. À ń gbọ́ yín, bàbá.
So bí ọ̀rọ̀ fífẹ́ ṣe wọlé nìyẹn, bá a ṣe fẹ́ra nìyẹn.
Allahu akbar kabir.
So akọ́kọ́ ń gbé Sólòmàdé, so bọ̀ ọ̀rọ̀ school ló gbé wa dé Gbẹ̀rígbẹ̀, àbẹ́yẹ.
Yes sir.
Tá a fi dádúgbò yẹn bọ̀, ṣẹ́ mọ̀, ìgbà tí kinní yẹn wọlé, lọ́jọ́ tó wọlé, tí attack yẹn wọlé, èmi ń rí attack yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe.
Allahu akbar. Ẹ̀rí àmì yẹn.
Mo rá mi yẹn pé ah, attack wọlé, but mo bẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ti ṣe mí nírọ̀rùn, Ọlọ́run ti ṣe rọrùn fún mi. Bóyá mo ti ń ṣe tàjúdùn sí mi, bóyá bíi, oh, it's more than 30 years ago.
Allahu akbar.
Àbẹ́yẹ.
Ètò
So Ọlọ́run fi ṣe rọrùn, Ọlọ́run ò pé ká lò gbèsè ayé jákujáku lọ́dọ̀ wa. Alhamdulilayi, bí mo ṣe ṣẹlẹ̀, mo dìde, mo bẹ̀rẹ̀ sí ní Àbẹ́yẹ.
Save Your Soul TV. Save Your Soul TV.
Mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀ lọ́hùn, mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀ lọ́hùn bó ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣe rí kinní yẹn, ìgbà tó ṣẹlẹ̀, èmi ò mọ̀ yín pé ẹ mọ̀ òun nídìí kó sùn dáadáa nítorí case tó ní. Tó ẹ̀kọ́ kan ló kàn máa ń fẹ́ fagídí ṣe pé kóun náà sáfẹ́ ṣe tàjúd. So èmi lọ ṣe, mo ṣe dùá, gbogbo àwọn àdúrà tí èèyàn máa fi dá nǹkan padà, àbẹ́yẹ. Ṣùgbọ́n mi mọ̀ pé kíní yẹn ti wọ ara tiẹ̀ bọ̀, kíní yẹn ò react lọ́jọ́ yẹn, ọjọ́ kejì ló tó bẹ̀rẹ̀. Tí wọ́n wò pé all of a sudden mo kàn rí pé react can change. Ah, kí ló ṣẹlẹ̀? Obìnrin tèmi àti ẹjọ́ sọ̀rọ̀ ń sìn, ẹni tó yẹ pé even làwọn family ẹ̀ ló lè dúró yìí, àbẹ́yẹ. Wọ́n máa ń sọ fún pé o ti fẹ́ràn ọkọ ẹ jù, ṣe understand? Pé o ti fẹ́ràn ọkọ ẹ jù, àbẹ́yẹ. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, all the time, all the time, all the time. Ṣe understand? Ẹ̀hẹ́n. So látara pé ṣe mọ̀ bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, àbẹ́yẹ yìí. So mo wá wo pé ah, mo wá ń kẹ́fu pé báwo mo ṣe fẹ́ ṣe o, báwo mo ṣe fẹ́ ṣe o, pé láti wo àwọn nǹkan tó lè lò, àbẹ́yẹ yìí. Kódà ibi tí èmi àti ẹjọ́ bá tájọ bá tùdé nínú ilé, ìgbà tí mo ti kẹ́fu pé nǹkan ti wọ ara ẹ̀, wọn láti fẹ́ mú pé kí n ṣe rúkìá fún, wàláì mo mú tì. Ẹni tó yẹ pé tí ò bá sí nǹkan kan, ọwọ́ kan ni màá kàn fi ráàkì ẹ̀ mọ́lẹ̀, àbẹ́yẹ. Èmi ní èmi ò ní agbára mi ò ká mọ́ nígbà tí kíní yẹn, tí nǹkan yẹn ti wọnú ara ẹ̀. So mo try gbogbo all means láti ṣe rúkìá fún, kò gbà. So mo wá ń wo, okay, one of ọ̀rọ̀ yẹn mo sì ń rò, ìyẹn ni mò ń plan. Kódà mo pa àwọn èèyàn kan, mo kò staff kan, ọ̀rẹ́ mi kan, pé kó wá, ipe bóyá àwọn bóyá ẹ̀yìn Jímọ̀ làwọn àwọn wò pé àwọn máa wá.
Lọ́jọ́ yẹn. So lọ yẹn jí pé kí wọ́n wá kájọ wọ́n assist mi. Tó onírúkìá làwọn náà àbẹ̀ pé wọ́n assist mi, so kájọ ṣe rúkìá fún kí nǹkan yẹn ó fi lè ká fi lè rí nǹkan yẹn bá tù àbẹ̀yẹ. So ustaz ti ṣàdéhùn báwọn máa wá ìyẹn ustaz mo pè pé ká lè jọ wá ṣe rúkìá yẹn, so that tèmi bá mú mọ́lẹ̀, àwọn máa ṣe rúkìá fún àbẹ̀yẹ. Ètò tá ti ṣe nìyẹn. Ṣùgbọ́n ṣe rí ọjọ́ Thursday tèmi jáde tí mo wá sí Ọjọ́ta fún ètò kan, ọjọ́ yẹn kíní yẹn ó ti ń disturb ẹ̀. Àṣọ ti ṣí window, ó ti ń sọ fún aládùúgbò pé káládùúgbò wá rescue wọn o, kí wọ́n wá rescue wọn o, kí wọ́n wá rescue wọn. Èmi ò mọ̀. Dídé tèmi dé lálẹ́ ọjọ́ yẹn, jíjáde tí màá jáde, mo kàn mo bá nu mo ṣe sílẹ̀kùn, ṣe understand bí mo ṣe ok, sorry, bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, mo kàn bá nu mọ́ọ̀sì, ó ti bọ́ta.
Ìyẹn lẹ́yà.
Ìyẹn lẹ́hà. Wọ́n ní, "Ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe nu mọ́ọ̀sì?" Ẹ wọlé, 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 wọlé. Bó ṣe wọlé tán, kò pẹ́ tó wọlé tó padà jáde. Bó ṣe wá jáde báyìí, ó gbójú dà sí mi. So bẹ́ẹ̀ bó ṣe lọ pàdé àwọn yíbò kan, ọmọ yíbò kan, yíbò ìyàwó máa kan yíbò nìyẹn. Bó ṣe ní ẹ kó jọ pé this man is a stupid, stupid man, kó jọ kó wá ṣe kíní kan, kó wá mú ní à mo á ní káwọn yẹn má dá lóhùn.
Ìyẹn ará àdúgbò yín.
Yẹn káwọn yẹn má dá lóhùn pé so ọjọ́ kejì àṣìbọ̀bọ̀ yẹn ó ti lọ arrange OPC. So báwọn OPC ṣe wá dé nìyẹn. Wọ́n wá ń parọ́ mọ́ bọ̀bọ̀ yẹn pé bọ̀bọ̀ yẹn ni ó wá complain fáwọn. Even ìgbà tí mo rí bọ̀bọ̀ yẹn, ìyẹn ọmọ yíbò yẹn sọ wípé lálẹ́ ọjọ́ yẹn o, tọ́rọ̀ ti ṣẹlẹ̀, òun ò discuss issue yẹn pẹ̀lú ẹnìkankan. So wọ́n dẹ̀ ń pa irọ́ pẹ̀lú yẹn máa yẹn àti Olórí àwọn boys gbẹ̀rígbẹ̀ yẹn, wọ́n ń pa irọ́ àbẹ́yẹ.
Ó ti yé mi.
Ṣé wá rí bọ̀bọ̀ tá ń pè ní olórí Olórí ọ̀dọ́.
Olórí ọ̀dọ́.
Ṣé rí nǹkan mẹ́ta ló ṣe, nǹkan mẹ́ta ló ṣe, nǹkan mẹ́ta ló lack. Alákọ̀ọ́kọ́, ó lack, kò ní sense dáadáa. So tí ẹ̀ bá fẹ́ come into marriage, because ọ̀rọ̀ yìí rẹ̀ kó escalate àbí ní tó jẹ́ kó escalate ẹ̀ ni pé, ní tó fẹ́ escalate ẹ̀ ni pé even àtọ̀ tán bá tiẹ̀ wá pè ẹ́ fẹ́ni tó ní sense, tó bá fẹ́ come into issue, wàá béèrè báwo ni nǹkan ṣe ṣẹlẹ̀. Mo dẹ̀ ń sọ fún ẹnjọ́ yẹn pé marital issue lọ̀rọ̀ yìí, kò yẹ kó wọnú marital issue like this fẹ́ni tó ní làákàyè. So ó lack sense alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò ní discipline àbẹ́yẹ. So because ẹni tó ní discipline, because ó tẹ mi lójúmọ́lẹ̀, ó lè máa tẹ ẹ̀tọ́ àwọn èèyàn lójúmọ́lẹ̀, ó lè máa tẹ àwọn èèyàn kan bọ̀. Eléyìí tó ṣe yìí, ó ti ṣiṣẹ́ àbẹ́yẹ. Kódà ní sánmà wọ́n mọ̀ kó ṣiṣẹ́ àbẹ́yẹ, àṣìṣe dẹ̀ ti dé bá àbẹ́yẹ. So eléyìí tó ṣe yìí, ọjọ́ yẹn gangan tí mo ti tí ta ọlọ́pàá dé, bọ̀bọ́ kan wá bá mi.
Ẹ ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ o. Níjọ́ yẹn, nǹkan tí wọ́n ṣe fẹ́lẹ̀ àbí wọ́n ṣe
Náà, ṣe wá rí
Ẹ má bínú, gbogbo ẹni tẹ́ wà lórí TikTok, tẹ́ fẹ́ join wa, ẹ send friend request. Tẹ́ bá ti wọlé, ẹ mute, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook náà, tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, a máa fún ní nọ́mbà láti bá fàṣọ̀rọ̀ ní báyìí. Ó yá, ẹ bá wa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fẹ́lẹ̀ àníjọ́ yẹn.
Ṣe wá rí bí wọ́n ṣe bẹ́ẹ̀ àti bọ́ta tó ti ń sọ̀rọ̀, ọmọbìnrin kan wà, ọ̀tá Ọlọ́run lọmọbìnrin yẹn àbẹ́yẹ. Ó dẹ̀ máa mi ní ṣépè fún, ṣùgbọ́n Ọlọ́run máa mú láìpẹ́ àfi tó bá tọrọ àforíjì àbẹ́yẹ. Ṣe rí òun gangan ló wá nítorí mi ò mọ kí ló ṣe fún wọn, bóyá èmi ni wọ́n, bóyá èmi ló ṣẹ̀ ni o. The next thing ni pé ó dẹ̀ yọ nìkọ́ọ̀bù lórí ọmọ yìí.
Kábíyèsí Ọlọ́run. Níjọ́ yẹn wọ́n yọ ní kọ́ọ̀bù.
Ó yọ nìkọ́ọ̀bù lójú ẹ̀. Ṣe rí, ó wá pé statement kan wípé ọmọ lọ fine báyìí. Wọ́n á wò pé kí ni problem eléyìí? What's the meaning of owó fine? What's the meaning? Kò ní meaning sáwa náà. Ọ̀rọ̀ pọ́nmọ́ fine ò ní meaning sáwa, but mò ń sọ lọ́kàn, but ní tó jẹ́ kí n dákẹ́ táwọn fún wò tó fi
Ẹni sùúrù wa, ustaz abinu. Wọ́n yọ ní kọ́ọ̀bù lójú ìyàwó yín.
Wọ́n yọ nìkọ́ọ̀bù lọ́jọ́
Ṣé ẹ gbọ́ báyìí? Ṣé ẹni yẹn ṣé mùsùlùmí àbí kò ṣe mùsùlùmí?
Mùsùlùmí ló pèrè o.
Mùnáfìkì ni. Mùnáfìkì náà tí wọ́n jẹ́ ọ̀tá oríire, àdúwẹ̀ nìhàm, ọ̀tá oríire. Ẹ dákun, kí nìkan tọkọ àtìyàwó lè máa fà tí ìbá ṣe pé wọ́n ní wọn sínú débi pé wọ́n wá yọ nìkọ́ọ̀bù lórí alájà? Àwọn kan báyìí máa ń dá wa lẹ́sìn lẹ́ o. Ìkan ni wọ́n rán nílọrin láìpẹ́, mi ìfẹ́ lọ bẹ̀yẹn, èyí tí wọ́n ṣe fídíò. Àwọn kan tó máa ń padà bí sàwùjọ rẹ o. Ẹ dákun, in fact, ọ̀rọ̀ yìí bà mí jẹ́.
Ṣe wá rí bó ṣe yọ nìkọ́ọ̀bù tán, kò wá fún mọ nìkọ́ọ̀bù, kò fún mọ ní bórí nìkọ́ọ̀bù nìkan. Ó wá ń sọ fún ṣe mọ̀ pé ọmọ tó ti ní problem tí ò mọ tó ń ṣe, kò mọ ibi tó wà, ọmọ kò gẹ́ẹ̀tì ara ẹ̀. In tó dẹ̀ ṣẹlẹ̀ sọmọ yìí, wallahi làsìm, kò sẹ́ni kankan tó lè mórí bọ́m̀bì àdánwò lọ. Gbogbo ẹni tó bá ṣe ẹ̀yẹ, tó bá fi ṣe ẹ̀yẹ, mo ń sọ fún kálukú wọn pé ìtànàbí wa fi kọ́ wa ni pé ẹni tọ́lọ́run bá dánwò tí wọ́n bá fi ṣe ẹ̀yẹ, ọjọ́ tàdánwò tí wọ́n bá dé yóò burú ti tẹ̀lé tiẹ̀ lọ. Àbẹ́yẹ in tó ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tí ò lè bá, kò sí, torí pé ànábì Ọlọ́run gan wọ́n sàṣì omu. So kí lẹ̀ ń sọ? So anybody náà lè sàṣì tó lè mú. So wọn kálukú ó dákẹ́ ẹnu ẹ̀ tí bá ń sọ̀rọ̀ tó against. So ṣe á rí Bó ṣe wá yọ nìkọ́ọ̀bù tán, the next thing ni pé ó ń ṣe bí ẹni pé ó ń pìtì. Ó wá ní orúmú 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 náà yọ ní ìjọ jáàbù náà, ó kàn tún yọ jáàbù kò lórí ẹ̀ ni.
Inna lillahi
Ó wá sọ, ó sọ sí kolobo.
Inna lillahi wa inna.
Ó sọ wọn yẹn sí kolobo. In fact, tá a fi dé police station, ìgbà tí mọ́mí ẹ̀ dé kolobo náà bá òun ló jù sí kolobo. Aṣọ ara nìkan ló wọ̀, kò sí jáàbù, kò sí nìkọ́ọ̀bù tá a fi dé police station.
Kábíyèsí Ọlọ́run. Allahu Akbar.
Ṣé kò jọ mọ́ pé àwọn eléyìí fẹ́ bá ẹ̀sìn, wọ́n fẹ́ bá wọ́n fẹ́ tako súnà, wọ́n fẹ́ tako ìsìlámù?
Wáyìí tó lórí ọ̀dọ́ wa post ibẹ̀ yẹn.
Ṣé rí àfàwà, ẹ má bínú, ṣé rí kólórí olóòdò wọn gbọ́n nǹkan tí mò ń sọ, mò ń wọ̀nù ẹ̀ kó lọ jókòó jẹ́. Tí kì bá ṣe pé mò ń ro pé kọ́rọ̀ yìí mọ́ di wàhálà, ọ̀rọ̀ yóò ti di ọ̀rọ̀ ẹ̀sìn, because n tán ṣe ń jọ yẹn ó bad. Àbẹ́yẹ ṣe wá rí nígbà táwa kú bẹ́ẹ̀, is that because torí pé òun ti mú lẹ́sìn mi, wọn àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà, nígbà tá a dé ọ́fíìsì, wọ́n láti sọ pé kí n jókòó lẹ́ẹ̀lẹ̀.
Ọ́fíìsì wọn bẹ̀.
Ilé ọ́fíìsì dèdèrìn tó lòun ní.
Ẹ má bínú, kẹtọ́ sọ́fíìsì yẹn, kí àwọn ọlọ́pàá sọ nípa jìyà?
Àwọn ọlọ́pàá ò tí àti ìdètò ọlọ́pàá.
Ìdètò Gbogbo ayé, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
ẹ ṣe sùúrù, mọ̀ Bọ̀rọ̀ bọ̀.
À ń gbọ́ yín.
Ṣe àwa lọ sọ́fíìsì ẹ̀ tán, ọ́fíìsì dèdèrìn tán láwọn kírètì fún tó fi sọ̀rọ̀ ẹ̀dọ́ onígbéraga olórí àwọn. Àlọ́ ń sọ fún mi pé ṣé mi ò mọ tẹ́wọ̀n bá sọ̀rọ̀ ni? Mo ní ìwọ riffraff ni mi, ìwọ riffraff ni. Ṣé ọmọ ẹ ṣé torí pé mo wá sí oko ń bì, oko ń gbẹ̀rígbẹ̀ àbí ó kálọ̀, tó o bá dánwò ẹ̀wò lọ́jọ́ ta, wọ́n á ti lù ẹ́ pa.
Ẹ má lọ fà.
Àbẹ́yẹ yìí, àbẹ́yẹ so So kò mọ irú èèyàn tèmi náà jẹ́.
Ah, nídìí ẹ̀.
Àbẹ́yẹ yìí, but ó believe pé òun kàn lè tẹ̀mí lọ gẹ́gẹ́ bó ṣe máa ń tẹ àwọn èèyàn.
A ti wá mẹ́.
Àbẹ́yẹ yìí now, àwa lọ sí Àwa lọ sí tọlọ́pàá.
Sí side school àwọn. Níbi school Abdullahi yẹn, ìgbẹ́ school wọn.
Láti ọ́fíìsì ẹ̀ adétọlọ́pàá. Ṣé wá rí nínú nǹkan tí mo rí tẹ́fì mọ̀ pé ọlọ́pàá, gbogbo ẹ̀yin tá a máa ń sọ, àwọn tó máa ń sọ̀rọ̀ ọlọ́pàá aláìda, ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá ọ̀dà, ọlọ́pàá ọ̀dà, kì í ṣe gbogbo ọlọ́pàá o. Àbẹ́yẹ, in fact, àwọn méjì tí wọ́n tèkì ọ̀rọ̀ wa, mò ń ṣàdúrà fún wọn. Bó tilẹ̀ jẹ́ pé ẹnìkan wà nínú wọn tó jẹ́ Christian. Bá a ṣe kọ́kọ́ dọ̀dọ̀ ọ̀dọ̀ ọlọ́pàá DCO, ọ̀dọ̀ DCO la lọ. Àbẹ́yẹ, bá a ṣe ń láǹdì sọ́dọ̀ DCO, àti ìjókòó 5 minutes tí DCO gan fi confirm pé Mariam ní problem, pé ọmọ yìí ní problem.
Allah akbar.
Àbẹ́yẹ, tí DCO fi gan fi confirm pé Mariam ní problem. Àbẹ́yẹ, so gan ó ti rí lójú ẹ̀ pé a problem wà. Àbẹ́yẹ, so àwa DCO lálejò, so àwọn àlejò lọ, àwa sọ̀rọ̀ àròjọ fún DCO, a ṣàlàyé tó gbọ́rọ̀ tá along the way. Màmá mi ẹ̀ náà ti dé, ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀ náà ti dé lọ́jọ́ yẹn. Àbẹ́yẹ, so wọ́n láti tákù ẹ̀, but nǹkan wà lára ẹ̀, ṣe understand? Gbogbo bó ṣe rójú mọ́mí ẹ̀ náà tó, síbẹ̀síbẹ̀ kíní yẹn ṣe ń kíní yẹn ò tí ì wálẹ̀ lára ẹ̀. Àbẹ́yẹ náà, àwa kú lọ́dọ̀ DCO.
Ẹ má bínú, àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ ọlọ́pàá, àwọn ọlọ́pàá wọn kí á ajíyá yìí kankan.
Nǹkan kan
Wáyìí tó lóòdọ̀ ọ̀nà tó wáyìí tó wọn ṣàkíyèsí.
Kò bá wa débẹ̀ náà, kò bá wa dọ́dọ̀ ọlọ́pàá.
Àbòsí tó fẹ́ ṣe ni gangan ni.
Kò bá wa dọ́dọ̀ ọlọ́pàá.
Ṣé ń gbọ́?
Kò dé police station. Kódà ìgbà tí àwọn parent Mariam dé, tí àwọn parent Mariam dé, àwọn boys ẹ̀ wọn ò rí parí ọ̀rọ̀, wọ́n ti sọmọ sá lọ, because wọ́n ti rí pé ọ̀rọ̀ yìí fẹ́ bu mọ́ àwọn lọ́wọ́, òun kálukú wọn ti fẹ́ sí fẹ́. Ṣé wàá rí the funny thing ni pé ìgbà tá a dọ́dọ̀ ọ̀dọ̀ DPO Ìmọ̀ta, DCO yẹn kì í ṣe Yorùbá o.
Allah akbar.
Bọ èèyàn kan, àwọn èèyàn kan ni tó jẹ́ pé bó ṣe wá jẹ́ pé wọ́n á wò pé ìwọ tó ọjọ́kùnrin tó ní làákàyè, ṣé eléyìí níyàwó léṣà? Ìyẹn olórí ọ̀dọ́ yẹn, obìnrin for that matter, ládéwájú ẹ̀, ó dẹ̀ yanjú ọ̀rọ̀ yẹn, ó settle ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ ó ń bá ọmọ ó ń bá Mariam sọ̀rọ̀.
Nígbà tó fi tẹ̀sí sí.
Àbẹ́yẹ yín. So ìgbà tí mo wá sọ̀rọ̀ kan pé, ah, even àtọ̀ gan tó bá tẹ̀ jẹ́ pọ̀rọ̀ ọ̀dọ̀ ọlọ́pàá ni lo ọlọ́pàá ni wọ́n wá pè tí èsè OPC. Àbẹ́yẹ, díṣe wọn á sọ̀rọ̀ pé àáfàá tí wọ́n sọ̀rọ̀ báyẹn sọ̀rọ̀ pé ó kì í mọ̀ pé ọlọ́pàá wà discipline. Àbẹ́yẹ, tó sọ pé n tí òun ò kò ní discipline. So that is why I no believe pé òun kàn lè mọ tẹ́ anybody mọ́lẹ̀. Àwa DPO, DCO wa kó wa lọ síwájú DPO. Bá a ṣe wá déwájú DPO, ah, in fact, ah, ló 5 minutes.
Allah akbar. Níbẹ̀ ni
Ah, ló 5 minutes. Ṣé bá a ṣe déwájú DPO báyìí, ah, DCO, DPO, ẹnìkan tó ti ríru case báyìí ni. Ó ní kí ni kílẹ̀, ó ní case báyìí o, it's a very simple case. Ah, ó lẹ́ni ní ó lóun ó ẹ̀ rí pé ẹ̀ ní problem, ó ló ní problem, ó lóun tí ó lóun òun náà ẹ̀ encounter ìsọ́mi because mùsùlùmí lòun, àbí òun súnmọ́ àwọn súnmọ́ onísúná tó lóun encounter something like that.
Ó ti
Ó ní DCO wọn wùlẹ̀ disturb ara ẹ̀, jẹ́ kó lọ kọ statement, kó kọ statement, kémi ọkọ statement, kí mọ́mí ẹ̀ kọ statement, kí ẹ̀gbọ́n ẹ̀ náà kọ statement, kí àwọn ẹnìkan aládùúgbò kọ statement. Ó ní kò sí case mi ọ̀rọ̀ ìjà yìí. Ṣé wàá rà àwọn alábòsí yìí, wọn ò sí ń bẹ̀ gbàtà lọ́dọ̀ọ̀dọ̀ DPO, kò sẹ́nì kankan wọn bẹ̀ ju man tí ó lọ mú àwọn DPO yìí lọ.
Àbẹ̀yẹ Tó nìkan gbogbo àwọn àti boys olórí ọ̀dọ́ àti boys ẹ̀ àtòun kò tí ẹ̀ dé police station.
À ń gbọ́ yín sà.
So ó dẹ̀ ń fọ́n ọ̀rọ̀ káàkiri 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 káàkiri, but torí pé sẹ́mọ̀, ignorance is a disease. So àìnímọ̀ kò jẹ́ kó mọ̀ pé cyber crime ló ń commit. Àbẹ̀yẹ náà, so àyàn jẹ́ bí ó ṣe jẹ́, so kí ẹlẹ́yà náà sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin tí ẹ wò wá nílé, olórí ọ̀dọ́, fídíò tí olórí ọ̀dọ́ post sórí page ẹ̀ lórí TikTok, àwọn tí wọ́n ti wò lágbàáyé, wọ́n ti over 1 million viewers. Ṣé mọ̀ wípé ilé kankan tó wo kinní yìí, wọ́n ti rójú àfa yìí, wọ́n rí ẹlẹ́hàá yìí? Ṣé mọ̀ wípé ìwà ìdọ̀tí gbà ni nígbà tó pé olórí ọ̀dọ́ kó tó post fídíò yẹn, kò ṣèwádìí tó kúnná bí àwọn ọlọ́pàá DPO bí wọ́n ṣèwádìí tí wọ́n tó kúnná? Ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà, olórí ọ̀dọ́ wa post fídíò yìí, wáyé tí kò delete ẹ̀ kó lórí page yẹn, ó sì wà bẹ́ẹ̀ dì sí. Ok, kí n tó wá lọ síbi ọ̀rọ̀ olórí ọ̀dọ́, ẹlẹ́hàá.
Ẹ máa bọ̀.
Salamu alaikum ma.
Wàlékún sàlámù.
Ǹjẹ́ gbogbo tí àáfàá tiẹ̀ sọ yìí, olórí ọ̀dọ́, ẹ wọn fídíò kan wà tó ń jà káàkiri lórí afọ́nrán pé ẹni ọkọ yín fẹ́ fi ń ṣoògùn owó, ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀gbà tẹ́ ń sọ̀rọ̀ yẹn náà? Gbogbo ayé fẹ́ gbọ́.
Ọjọ́ tí mo láti ọjọ́ Thursday ó ní mo ti mọ bí mo ṣe ń ṣe nínú ilé, but láti Friday báyìí, just as pé mo ti kú.
Ẹ má bínú.
Sí ní ayé yìí mọ́.
Ẹlẹ́hàá, ẹ ní látọjọ́ Thursday lẹ́ẹ̀tí mọ bẹ́ẹ̀ ti ṣe é ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni. Láti mọ́júmọ́ Friday, Thursday mọ́júmọ́ Friday.
Thursday mọ́júmọ́ Friday.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe fi ń ṣe mọ́.
Yes.
Kábíyèsí Ọlọ́run, à ń gbọ́ yín. Ẹ bá ń gbé kámẹ́rà súnmọ́ wọn.
So láti ọjọ́ àárọ̀ Friday ó ní mo ti ń ṣe wọ́n wọ̀n ṣe pé mo ò mọ nǹkan tí mo sọ. Ìgbà tí mo délé tí mo rí fídíò yìí tán fi hàn mí, wọ́n rò pé ìgbà wo ni mò ń sọ gbogbo àwọn nonsense jargons yìí jáde lẹ́nu.
Allah. Kábíyèsí Ọlọ́run. Allah Akbar.
Mo béèrè lọ́wọ́ mọ́mì mi pé ṣé mo ti kú tẹ́lẹ̀ ni?
Allah akbar.
Kí ló gbé mi délé? Ṣé mọ́tò lẹ fi wá gbé mi ni? Ṣé márúwá ló gbé mi délé ni? Ṣé wọ́ mi délé ni? Wọ́n ní kí n má worry, pé kò sí ń ṣe nǹkan tó kàn nìyẹn, pé kà ṣe ìṣèṣù iṣu tó wà. Mo ní issue wo ló wà? Wọ́n ní mo ti kó bọ́kọ mi. Mo ní kí ni mo fi kó bá wọn? Wọ́n ní pé mo sọ pọ́kọ mi fẹ́ fi mí ṣoògùn owó. Mo ní ṣẹ́nu mi ni mo fi sọ́jà? Wọ́n ní ó lanu sọ́ni pé ibùdó gan o tún sọ̀rọ̀ àwọn ìyáálé ẹ̀ láìda lóhun tó sì kù díẹ̀ káàtó.
Allah.
Mo ní sọ̀rọ̀ àwọn ìyáálé mi, àwọn ìyáálé tí mi ò mọ̀ rí. Ṣé mo mọ ìwà anybody tó fẹ́ sọ pé tí mo wá fi mọ̀ pé irú wà báyìí ló wà lọ́wọ́ ẹni báyìí, irú wà báyìí ni ẹni yìí ń wù? Àríra rí, mo kàn máa ń gbọ́ ọ̀rọ̀ wọn ni pé oníyàálé méjì lé o, ìwọlẹ̀ lẹ́ẹ̀kẹta, ó ti tán. Nǹkan tí mo gbọ́ nípa wọn nìkan nìyẹn, mi ò gbọ́ nǹkan mi nípa wọn. So wípé ní ọmọkùnrin yìí ó fẹ́ fi mí ṣoògùn owó ni, àṣìsọ ni.
Allah akbar.
Attack tó wọlé òun ló jẹ́ kí n sọ wọ́rọ̀wọ́rọ̀ tí mo sọ lẹ́nu yẹn.
Tó gbọ́ nìyẹn. Ọkọ yín ò fi ń ṣoògùn owó.
Wọn ò fi Aláàánú mi lọmọkùnrin yìí jẹ́.
Allah Akbar. Gbogbo ẹ̀ ṣe ń gbọ́ o.
Olóore mi ló jẹ́ tí mo dẹ̀ ibùdó gan lónìí jẹ́ kárí láburú kí ọ ní accident, kí ẹsẹ̀ wọn méjèèjì gé. Mi lè sọ pé ẹsẹ̀ wọn gé pé màá fi wọn sílẹ̀ bọ́ ṣe wà yìí. Ọ̀nà òdẹ ní jẹ́ kárí rẹ̀.
Àmín, àmín.
Àwọn ìyáálé mi náà bọ́ ṣe wà yẹn, wọn kì í ṣaláburú èèyàn nílé wọn lọ́jọ́ ta nílé tẹ̀là, wọn kì í ṣèyàn burúkú èèyàn, torí ìgbà tí mò ń wo fídíò yẹn, wọ́n ní mo ti bà wọ́n jẹ́ bí ṣé kí n máa sọ̀rọ̀ lọ?
Allah Akbar. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Wọ́n ní nílé wọn, ní gbogbo ìdílé wọn pátápátá, pé mo ti bà wọ́n jẹ́ ní ilé wọn, pé èèyàn burúkú ni wọ́n. So ní ilé wọn, wọn kì í ṣe èèyàn burúkú nílé wọn. Attack tó wọlé òun ló jẹ́ kí n máa sọ.
Ẹ kọjá báyìí, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, alájà.
Attack tó wọlé òun ló jẹ́ kí n máa sọ nǹkan tí mi ò mọ̀ lẹ́nu, tó yẹ pé ìgbà tí ara mi wà òkè tí mo wò lórí fídíò ni mo wá ń wò pé ìgbà wo ni mò ń sọ ilé, ìgbà wo ni mò ń sọ ilé, ìgbà wo ni mò ń sọ ilé lẹ́nu. Wọ́n ní mo sọ pé ọmọkùnrin yìí pé ó ti fún mi lóríṣiríṣi poison jẹ. Wọ́n ò fún mi poison kankan o. Attack tó wọlé òun ló jẹ́ kí n máa sọ wọ́rọ̀wọ́ lẹ́nu, tó yẹ pé àwọn OPC, mò ń bẹ̀ wọ́n pé kán jọ̀ọ́, kán jẹ́ kí n bojú mi, ẹlẹ́hàá ni mí. Wọ́n ní no, àfi kémi tẹ̀lé àwọn dé ọ́fíìsì àwọn bẹ́yẹn láì bo láì fi fìlà ẹyọ kan bẹ́ẹ̀ kò sí lórí mi, tọ́kílẹ̀ sọ pé màá lo niqab àbí kì í má rí. Bí mo ṣe rìn dọ́jà lọ́jọ́ yẹn, ó jẹ́ ìbànújẹ́ fún mi, tó yẹ pé ìgbà tí mo padà ń gbọ́ pé mo rìn dé ọjà láì lo niqab, tó yẹ tẹ̀lé pé níbọ̀dì ò force mi pé kí n bojú tipátipá. Èmi mo sọ pé mo fẹ́ bojú mi.
Ẹnì kò force pé kẹ́ lo Ní pé kí wọ́n há yín.
Not at all. Rárá.
Ó tinú yín wá ní.
Even though gan mo ń bẹ àbú ní gbogbo time tí mo ẹ̀ṣẹ̀ dé ọ̀dọ̀ wọn ni pé kọ́jọ kọ́ há mi, pé kọ́jọ, torí nǹkan tó wù mí látọkàn mi wá, tó bá ní pé mo máa borí láyé mi, máa jiyàn.
Ṣe gbọ́ báyìí?
But mi ò mọ bí Mi ò mọ bí Allah bó ṣe rọ òjò ìfẹ́ bó ṣe rọ òjò ìfẹ́ Sunna àti Islam sí mi lọ́kàn, tó jẹ́ pé mo máa ń kí ó tó di pé mo máa pàdé wọn, bí mo ṣe máa ń pray lélẹ̀ tí máa ń ṣe tàjú kó jọ ọkọ alálùbáríkà, òun ni mo fẹ́.
Ẹ má bínú, aláì ẹ máa sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń comment. Take your TV.
Àdénà ọkọ tó bá máa fún mi, ẹrú ẹ̀ lèmi fẹ́, tó ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn.
Mo ṣe wáyé, senior sister mi, wọ́n ti fẹ́ fún mi lọ́kùnrin àsọkọ wọn pé ẹni yìí ó fẹ́ gbé mi lọ sí abroad. Mo ní gbogbo nǹkan tó wà nílé ayé yìí, ilé asán ni. Kò sí nǹkan tá a mú wá, kò dẹ̀ sí nǹkan tá a máa mú padà lọ sọ́run. Mo lè sọ pé nítorí pé mo réyàn tó máa gbé mi lọ sí abroad, pé ó fẹ́ lọ máa tọ́jú mi ṣe yamayama bẹ̀, kí wá nítorí ẹ̀ máa wá fi ẹ̀sìn Islam lẹ̀. Mo ní no, èmi fẹ́ ka kéw, mo fẹ́ mọ tọlọ́run, mo dẹ̀ fẹ́ súnmọ́ ẹni Ọlọ́run tó máa tọ́ mi sójú ọ̀nà òtítọ́ àti òdodo. Ẹ fi olówó lẹ̀, a lè jọ live the same life. Mo ò like foreign life bó ṣe wà yìí, but kí n súnmọ́ ẹni Ọlọ́run kọ́ lè máa ṣe kí ni kọ́ mi ní tọlọ́run. Bẹ́ẹ̀ ni yìí ṣe wà yìí, aláàánú alárànṣe ni. Aláàánú mi ni wọ́n, àwọn náà bá mi sọ̀rọ̀ Ọlọ́run, tó dẹ̀ jẹ́ pé àwọn náà oníbẹ̀rù Ọlọ́run ni wọ́n, tó dẹ̀ jẹ́ pé so many people nílé ayé yìí lọ́n ti rí àánú Ọlọ́run gbà látọ̀dọ̀ wọn. Wọ́n máa ń tọ́jú àwọn èèyàn, tó dẹ̀ jẹ́ pé lórí gbogbo issue báyìí, àwọn èèyàn máa wá ń dúpẹ́. Foreigners loving treat àwọn èèyàn, kò dẹ̀ sí kó tọ́jú èèyàn kẹ́ni ẹ má padà wá, má wàá dúpẹ́. Bó ṣe tọ́ súnà bí Allah ṣe ní ká ṣe, òun ló ṣe máa ń ṣe iṣẹ́ wọn. Tí wọ́n bá dẹ̀ ṣe tí wọ́n bá ti ṣe at the right, tí wọ́n bá ti ṣe at the right way, ẹ má sọ̀rọ̀, tí wọ́n bá ti ṣe at the right way, ó máa rí bó ṣe yẹ kó rí. Even though kọ́kọ́ lọ treat èèyàn ní Kano fún Rukia, wọn lè ever gba ₦5.
Ìyẹn àbú.
Yes, just ordinary transport money alone, owó transport nìkan òun ló máa gbà lọ́wọ́ àwọn èèyàn. So àwọn ìyáálé mi náà tí mo dẹ̀ fẹnu bà lórúkọ jẹ́ pé ìkọ̀kọ̀ wọn kì í ṣaláìda èèyàn, èèyàn dáadáa ni wọ́n, wọn kì í ṣèyàn burúkú pé ní school wọn àbí mọ́dúrázà wọn àbí nǹkan. No, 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 not at all. Attack tó wọlé òun ló jẹ́ kí n máa sọ̀rọ̀ tó yẹ pé mi ò mọ ìgbà tí mò ń sọ àwọn nǹkan yìí jáde lẹ́nu, tó yẹ pé ìgbà tí mo délé ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹrin òun lójú mi ṣẹ̀ṣẹ̀ ń sọ̀kalẹ̀. Ọjọ́ kejì tí mo délé gara bò tí balance, ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹrin òun ni brain mi ṣẹ̀ṣẹ̀ ń settle, lára mi ṣẹ̀ṣẹ̀ ń wá òkè tí mo ṣẹ̀ ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Mo mọ̀ pé ṣẹlẹ̀ kẹ̀, kí ló gbà ó ló ṣẹlẹ̀, bó ló ti ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀. Wọ́n ní kí n ṣàṣe sùúrù kí àbúyọ ọjọ́ lè kan wá ṣàlàyé ẹ̀ fún mi dáadáa. Mo pé irú nǹkan báyìí kò ṣẹlẹ̀ rí, báyìí tó ṣe wá jẹ́ pé ó ṣe wọ́n ní ẹni tó ṣe òun ló mọ̀. Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ ni pé ilé ayé yìí, nǹkan tí Ọlọ́run bá ti so pọ̀, tẹ́dà kan bá lóun fẹ́ tu, irọ́ ni. Lẹ́yìn Ọlọ́run, Allah nìkan ló lè tú nǹkan yẹn. Nǹkan tọ́lọ́run bá dẹ̀ ti kádàrà, ṣóyé, nǹkan tọ́lọ́run bá ti kádàrà, ẹ̀dá kan kò lè pa kádàrà yẹn rẹ́. Nǹkan tọ́lọ́run bá ti kọ, tẹ́nìkan wá lóun lágbára tó máa fi pa nǹkan yẹn rẹ́ níbi tí Allah kọ sí pé bó ṣe máa rí lélẹ̀, irọ́ ńláńlá ni. Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ ká mọ̀ nílé ayé ni pé ilé ayé yẹn, jẹ́ ká máa ṣe dáadáa, ká dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Kò sẹ́ni tí ò ní kú, kò dẹ̀ sẹ́ni tó bá gbà tó máa kú tí kò máa dé. Ó lè jẹ́ pé ní tèmi gan sọ̀rọ̀, òun ni Ọlọ́run Allah ló kádàrà pé mo máa wá sọ̀rọ̀. Ẹ béèrè lọ́wọ́ àbùtọ́ sọ̀rọ̀, mo ní nǹkan tí mo máa ń bẹ̀rù jù lọ́rùn, òun ló máa sọ pé ẹni tó bá ṣàìdá ó máa wọ iná. Mo máa ní pé iná yẹn ló máa bá mi lẹ́rù jù, òun tí mo ṣe lè ṣàìdá láyé bí mo ṣe wáyé. Máa ní ibùdó gan kọ́ má sọ pé ó máa jù yàn. Alright.
Tọ́, alhamdulilayi, gbogbo ẹ̀yin tẹ́ ń wà nílé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Hajiya Mariam àti àfàwà àlí gẹ́gẹ́ fídíò tá a rí tó ń go viral nípa ọ̀rọ̀ sísítà wa yìí. Sádúpẹ́ fọlọ́run, gbogbo àwa tá a wá ti rí fídíò alákọ̀ọ́kọ́ yẹn, ẹ dákun torí tọ̀lọ́, gbogbo ẹ̀yin bloggers tẹ́ ń wò mí, ẹ̀yin blogger, àìdá obìnrin ni àbọ̀kùnrin ni, fídíò yẹn irọ́ ni o. Alájà ti fẹ́ nara wọn sọ̀rọ̀ báyìí, ó ti clear. Ẹ wá dákun, ẹ bá wa cut àwọn fídíò jáde, ẹ jẹ́ kó go viral. Ìyá wa tí wọ́n bí sísítà wa yìí, ṣé bó ni ẹ gbọ́ ọkọ náà ni àbí? Torí ìyá àjíyá rẹ o, ìyá àlùbáríkà tí wọ́n bí àjíyá náà rè.
Mo bí ajá Mariam tọ́, kò sẹ́dá tó kọjá kádàrà, kò sì sí ẹ̀dá tó kọjú àdánwò nù ayé. Àdántán ni kọ́lọ̀ mọ̀ jẹ́ kárí. School ní ń lọ, school of nurse ló wà ní àárẹ̀ kékeré kan sí. A sì ń tọ́jú, à ń tọ́jú ẹ̀, à ń lọ rògùn fún un, à ń gbóògùn fún un ní hospital. Níbi ìjáde tán máa ń jáde, ó tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ kan jáde lórí àfa, ló sì délé lórí àwọn aráfa kan wípé òun láìkí àfa yẹn, òun fẹ́ fẹ́ àfa. Ìwọ tí ó sì wà ní eré báyìí, wọ́n ti fa àfa ó lẹ́ni tóun tọrọ fún náà nù kọ́lọ́ ń fóun. Ọ̀dà oníkan yọjú sí wa, àfa sì wà, wọ́n yọjú, àjọ sọ̀rọ̀ nǹkan báyìí báyìí ló wà pẹ̀lú ọmọ yìí, ó sì wà lérí pé ń lo oògùn. Àfa náà ni ah, iṣẹ́ táwọn náà ń lò ṣe pẹ̀lú àwọn èèyàn káàkiri náà nù pé kò sí ti pọ́ Ọlọ́run ọ̀ká látìgbà tọmọ yìí sì ti dọ́dọ̀ wọn fisẹ̀bílì láì ọ̀dà atalélẹ́rì rẹ̀. Gbogbo abiyamọ tí bá ń wò mí, ẹ nítorí ọmọ ta lé pẹ̀lú òkú lọ, ẹ nítorí ọmọ ta dúkìá.
Àmín. Ah, ẹ̀dẹ́ ẹ̀ máa ẹ̀ nídìí ẹ̀.
Ẹ nítorí ọmọ ta dúkìá, bàbá òfin ṣògùn owó. Alihamudulilayi, ọpẹ́ lẹ́yìn mò ń dá lórí rẹ̀ torí nígbà tó ti wà lọ́dọ̀ àfa, alihamudulilayi.
Àfààní sọ pé irú kí ni ò ṣẹlẹ̀ pé ó kọ̀ wáyé ni.
Ó wáyé ni láti gbà tó ti dọ́dọ̀ àfa, kíní yìí ò ṣẹlẹ̀ mọ́.
Kò ṣẹlẹ̀, ó ti
Ọlọ́run ti bá wa bá a, ó ti tẹ̀ mọ́lẹ̀. Àmọ́ bẹ́lẹ̀ yìí ṣe wá wáyé, àgbà Ọlọ́run náà ló mú wa.
Àmọ́ àgbà fọlọ́run.
Ọlọ́run sì ti mú lọ báyìí.
Ìdílé àfọ̀ wa ní bàjẹ́, Ọlọ́run ò ní bá àfà àdúkọ jẹ́, fámìlì wọn ò ní bàjẹ́, àwọn ẹlẹ́hàá nílé náà Ọlọ́run ò ní bà wọn náà jẹ́, gbogbo tó tara wọn jáde Ọlọ́run ò ní bàjẹ́, ìdílé wọn ò ní bàjẹ́, tọmọtọmọ tìrantìran wọn ò ní bàjẹ́.
Àmín. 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 Ẹ bá mi
Kọ́ bá mi dáríjì, kọ́ bá mi dáríjì. Àfà èèyàn dáadáa làfà fún wa, ẹni Ọlọ́run làfà, ẹni Ọlọ́run ni wọ́n bá mi dúró tì, wọ́n bá mi tọ́jú rẹ̀. Ògùn 30,000 ni mò ń rà lóṣooṣù.
Ẹ kó mú ìyàwó náà.
Àmọ́ láti ìgbà tó ti wà lọ́dọ̀ àfa, Ọlọ́run ti bá mi yọ owó dúró ń bẹ́ẹ̀.
Ó ti kílẹ̀ yà wa, ẹ má jẹ́ ká tún sọ̀rọ̀ jìnnà, ó ti yé wa. A máa dúpẹ́ lọ́wọ́ pé ogun tó ti ṣẹ́ ni kò sì ní gbérí mọ́ láláì.
Àmín, àmín.
Gbogbo ète tọ́ta bá dẹ̀ ń gbà lórí wa, wàhíì nàjú dáná láwọn olùmọ̀gá àlè àwa lámà borí wọn.
Àmín, àmín.
Ẹ gbogbo ẹ tẹ́ wétò yìí, mi ìfẹ́ jẹ́ kó gùn jù báyìí lọ. So ẹ ti gbọ́rọ̀ lẹ́nu àfa wa àti àjíà. Bàbá wa, ẹ̀yin náà kọ́mẹ̀ntì sí ẹ jẹ́.
Èmi ni àbúrò àfáà mi.
Ẹ̀yin àbúrò bàbá wa.
Èmi làbúrò.
Òun ló tẹ̀lé mi.
Ẹ wá yẹn jìgẹ́.
Òun ló tẹ̀lé mi.
Torí mo ṣe gbọ́rọ̀ yìí, ó bà mí nínú jẹ́.
Allahu Akbar.
Ṣùgbọ́n ìgbà tí mo ti béèrè nísìn, ká ti gbọ́rọ̀, Ọlọ́run jẹ́ ká tó rí rẹ̀.
Àmín, àmín, àmín.
Ọlọ́run jẹ́ ká tó rí rẹ̀.
Àmín, àmín, àmín.
Tó bá yẹ pé láti ibìkan ni kọ́lọ̀ bá wa mú kó.
Àmín, àmín, àmín.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn ìyá wa náà, ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà bá wa ṣe ní.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kò jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ má yẹ káwọn ayé rò bẹ́ẹ̀ o, kò jẹ́ bẹ́ẹ̀ o. Ẹni ẹ̀gbọ́n mi help wọn ni o. Kò jẹ́ bẹ́ẹ̀ o, ẹ jọ̀ọ́ o. Kò jẹ́ bẹ́ẹ̀ o, kò jẹ́ bẹ́ẹ̀ o. Ìgbà tàbí ẹ̀gbọ́n mi ti wà nísìn, kò mú nǹkan mọ́ kan o. Àáfàá ni bàbá wa o. Òun náà dẹ̀ mú nǹkan mọ́ kan o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò jẹ́ bẹ́ẹ̀ o. Súnà ni wọ́n o.
Tọ́.
Alhamdulillah.
Tọ́ ẹ lẹ́ẹ̀kan sí, mò ń fàsìkò yìí, ẹ rí i pé mò ń tẹnu mọ́ olórí ọ̀dọ́ tó wà ní gbẹ̀rígbẹ̀ ní Kòròdú. Ẹ jẹ́ kí n wo orí àkáǹtì yẹn torí ẹ bá wa pè é fídíò yẹn, màá rọ̀ ọ́ kó lọ lè dìlítì ẹ̀ kó má fi dá wa lẹ́sìn sílẹ̀, torí fídíò yẹn ọkọ̀ tiẹ̀ láàrin ọ̀ jẹ́ kí àfa yìí sọ̀rọ̀. Àwọn tí wọ́n wo fídíò yẹn lágbàáyé wọ́n ti fojú àyídá wọ àfa yìí, àmọ́ a dúpẹ́ pé Ọlọ́run bá ti wà wọ́n lẹ́nu. Ọlọ́run ní ń já àkúnfàsìkú bìnnàbà yìí pátápátá. Ọlọ́run tí mo fi kí wọ́n rojọ́ fún yẹn ṣèwádìí o. Ẹ rí pé ọ̀rọ̀ tó olórí ọ̀dọ́ gbé jáde yẹn kò ní àlàáfíà báyìí, kò ní àlàáfíà, àbòsí lọ̀rọ̀ yẹn ó dẹ̀ ti hàn báyìí fún gbáyé pé irọ́ ni. Bàbá kí lẹ sọ?
Ọ̀rọ̀ kọ láyà.
Ṣe sọ̀rọ̀ ni irọ́ ni. So nísìnyí bí mo ṣe ń wo yìí, fídíò yẹn sì wà lórí, ó sì wà lórí àkáǹtì ẹ̀. Gbogbo ayé wo olórí ọ̀dọ́, fídíò yẹn sì wà lórí àkáǹtì ẹ̀. Ẹ wò òun ló ṣókìlẹ̀ òun ẹ wọlé àyẹn bẹ́ẹ̀ kò tí dìlítì ẹ̀. Àwọn ọlọ́pàá dẹ̀ ti ṣèwádìí wọn ní pé ọ̀rọ̀ àwọn ẹlẹ́yà yìí kò lé tó tó yẹn. Ẹ wò fídíò yẹn rèé, ó wà ní àkáǹtì ẹ̀. Ẹ bá wa pè é kó yọ kúrò, kó yọ kúrò, kó má dá wàhálà lẹ̀. Àwọn Kò tí mọ̀ràn tó dá tọ̀ ẹ àmọ́ pé Iṣẹ́ sì ń lọ lórí tọ́ ẹ ká má sọ ju báyìí lọ.
Kò tí ì mọ ọ̀ràn tó dá. Ẹ gbélé gbọ́.
Èmi tí mò ń sọ̀rọ̀ ní àfa Ridwan ayé nígbà ọmọ kí gbogbo àfa súnà ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ gbá lọ́dọ̀ gbogbo ẹ̀yìn tẹ̀ wá nílé pápátá ẹ̀ ní mọ̀ ìnira gbogbo ẹ̀yà wa tẹ ẹ jẹ́ kí ẹ dà wọ ẹ dà kan àwọn kan fẹ́ pè wọlé, ẹ má ìkọ́ tiẹ̀ o, ẹ jẹ́ gbọ́kọ̀ wọlé. Salamu aleykum. Mo wà lórí ètò, níbo la ti ń pè wá sà? Àbí ẹ màfà tá à ń bá sọ̀rọ̀ yìí ni? Kábíyèsí Ọlọ́run. Allah akubar. Ara àwọn afáyín náà jọta ní. Ok. Allah akubar. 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 Tọ́ ẹ bá wa ṣe ṣókí sà, ọ̀rẹ́ ẹ ṣe gan fún ìjẹ́rìí àfa wa. Ẹ ṣe gan sa, ẹ jẹ́ káyàn dání báyìí torí afẹ́ round up òtò. Ẹ ṣe gan sa, ọlọ́ba dúpẹ́ fún sàlá látọjọ́ ta. Ẹ jẹ́ gbọ́kọ̀ bàbá yìí náà. Ẹ má ìkọ́ ti àwọn yẹn kìí láti lé ní. Salamu aleykum. Náà bàbá láti ìlú Gando. A fẹ́ pẹ́ sà. Àmín. Alhamdulilayi. Ah, ta ló ń pe nọ́mbà mi yẹn kó tó máa ń dùn mí nìyẹn o. Naam. Ah, Ustaz, ẹ má pe ẹ Ustaz, ẹ má bínú. Ustaz tó ń pe nọ́mbà mi, ẹ má pe nọ́mbà yẹn torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Nọ́mbà tí wọ́n fi ẹni kẹ́ pé kó tó máa ń dùn mí nìyẹn. Ẹ má wọlé yàrá. Ẹ jọ̀ọ́, yín tẹ́ ń pè mí. Ẹ wọ́n lọ sà. Nọ́mbà tí bá filẹ̀ ni ẹ pè. Tẹ́ bá ti ń pe nọ́mbà yìí, ó máa ba prógámù wa jẹ́. Ẹ jọ̀ọ́. Mo máa ń bẹ̀ wá ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ì ṣègbéraga. Ẹ̀yin ẹbí wa. Now, à ń gbé sàlájì.
Aláàtọ̀dẹ̀ mú àdánwò yìí wá, Ọlọ́run ọba bẹ àlá Pẹ̀lú orúkọ rẹ̀ tó ga jù àti ìròyìn rẹ̀ tí ó ga jù tí wọ́n fi ròyìn rẹ̀, kọ́lọ́ba kó bá a ṣe wọn bẹ́ẹ̀.
Àmín.
Kọ́lọ́ba kó má jẹ́ kó tó.
Àmín, àmín, àmín. Ẹ ṣé gan sà, torí àsìkò.
Ọmọ tó fẹ́ fi lè ṣe látàrí tó ṣẹlẹ̀ náà ni.
Ọlọ́mọ tó fẹ́ fi ṣe.
Mo comment náà nígbà mo comment náà lánàá ni àmúsọ fún mi pé àfa ilé tó máa dáa ju ẹ̀dá pẹ̀lú àwọn àfa yìí máa.
Ọlọ́run ló fẹ́ wẹ̀ wọ́n mọ̀.
Mọ̀nàfíkì ẹ̀sìn. Tí àwọn mọ̀nàfíkì ẹ̀sìn kò sí tí wọ́n lè ṣe.
Ẹ lọ sórí Save Your Soul, ṣe program lọ.
Wọ́n lè mú débi pé kọ́lọ́ọ̀bá kó má jẹ́ àdúró ẹ̀. Wọ́n sọ fún débi pé àwọn èèyàn wà ní títí sọ wà lẹ́wọ̀n tí wọ́n mọ̀ láti.
Ó gbé wọn dẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni ẹlòmíì nǹkan tó tó yìí ló gbé dẹ́wọ̀n.
Látara pé àwọn mọ̀nàfíkì ẹ̀sìn.
Ẹ ṣe.
Òun ló wọ ẹ wá ń bẹ ẹ tó wá ń bẹ pé kó yọ
Fídíò.
Ẹ má bẹ, ẹ má bẹ, that is an evidence ni. Ẹ má bẹ.
Àbẹ́mọ̀.
Lágbára kankan.
Bẹ́ẹ̀ ni.
Sọ́gbà ó lágbára kankan ni.
Ah, níwájú ìjọba.
Kò lágbára kankan. Allah ni ó lágbára jù. Allah ni.
Ẹ ṣe gàdájọ torí àsìkò sá, àwọn ẹlòmíràn ń pè wá ká dá wọn náà ṣókí sá. Àfẹ́ pẹ́ lórí ètò.
Lórí gbogbo ẹ̀kọ́ kan. Mo bá ọbẹ̀ lọ́wọ́ bá àlekíọ́lá kó tó bọ̀ bá sí àlékún ìmọ̀ ní.
Àmín. Ẹ ṣe gàṣà. Àmín.
Bájíà náà, bájíà ṣe ń sọ̀rọ̀ náà, ẹ sì máa rí àpẹẹrẹ ìmọ̀.
Bàbá wa yìí ní àpẹẹrẹ yìí mọ́ni wà lára alájà yìí.
Wàláhì, ọ̀pọ̀ abẹ́rẹ́ ọba ọba àlekíọ́lá. Ẹ wo, ó
Bàbá wa yìí ń sunkún, bàbá wa yìí ń sunkún. Ẹ jẹ́ àyànda yín bàbá. Alájà, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ má wa aleykum salaam wa rahmatulah. Bàbá wa yìí ń sunkún ni, ẹ ń sunkún ni. Ànídìí ànídìí, adúpẹ́ fọ́lọ́run, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọ́lọ́run. Ah, ẹ jẹ́ adúpẹ́ fọ́lọ́run pé ẹ kọ́ gbogbo ẹ lọ. Salamu aleykum, salamu aleykum sà. Alhaji Wọlá láti Dubai, à ń gbọ́ yín sà. Ètò ní sà. Àmín sà.
Nígbà tí mo rí kíní yẹn tí wọ́n gbé sórí TikTok, ìyẹn fídíò yẹn. Ṣé wọn kẹ́ mo sọ̀rọ̀ kan fún ọ pé nǹkan tí àwa ń gbé lé lórí òun ni pé láti ṣe ìwádìí nǹkan.
Bẹ́ẹ̀ni.
Especially tó bá jẹ́ pé àwọn ọmọ ìyá wọn nínú ẹ̀sìn, mo sọ pé àáfàá tẹ́lẹ̀ rí yìí o, àpò oníṣúná ni.
Bẹ́ẹ̀ni, ẹ sọ báyìí pé àfọyín sùn làfà yìí. Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ní obìnrin yìí, obìnrin tí mò ń wò yìí, pé jíìnù wà lára ẹ̀.
Torí àsìkò aláàjì, torí Ọlọ́run, à ń gbọ́ yín sà, àwọn èèyàn pọ̀ lẹ́yìn kámẹ́rà gan-an.
Pé mo ṣòwò ló sọ̀rọ̀. Wípé any program tí wọ́n bá fẹ́ ṣe lórí ẹ̀, ká ṣe wádìí.
Ká ṣèwádìí, bẹ́ẹ̀ni.
So alhamdulillahi, wípé nǹkan tí ìwádìí bọ́ sí náà ni.
Alhamdulilayi.
And àwọn ẹni tó ń comment lórí TikTok tí wọ́n wà very careful. Àwọn kan sọ pé plan work ní pé wọ́n plan ni.
Ẹgbẹ́lẹ́ ẹgbẹ́lẹ́.
Ẹ mo fẹ́ kí wọ́n mọ̀ pé bá lọ bá lọ àbọ̀ ń bọ̀ o. Ọjọ́ kan ni gbogbo àmà bàbá lọ jábọ̀ fún Ọlọ́run ọba.
Allah akbar.
Nǹkan kí a má lọ ṣe orí ibú látara ọ̀rọ̀ ọlọ́rọ̀. Nǹkan tá a bá ti mọ̀, ká má dà sí.
Ẹ jẹ́ kó straight.
Nǹkan láìpẹ́, nǹkan tó ń ṣe lọ́wọ́ láìpẹ́ yìí, reality ni. Reality ni. Mo pẹ̀lú ẹni tó ní kán dìde kán lọ ṣe findings ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí wọ́n very careful tá a bá máa fi ọ̀rọ̀ yìí, tá a bá balẹ̀ sórí ibú látara ọ̀rọ̀ ọlọ́rọ̀. Sábà máa rí pa.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ jẹ́ kí n gba last caller. Agbẹ́gilówó, Alhaji Agbẹ́gilówó. Salamu aleykum, last caller, mi ìgbà pé wọ́n. Agbẹ́gilówó, à ń bọ̀ yín bàbá. Ẹ̀yin lẹ fẹ́ fa ètò wa lọ́wọ́ sẹ́yìn, ẹ pé nọ́mbà tó yẹ kẹ́ pè. Ẹ jọ Alhaji, ẹ jọ ṣókí sà, ṣókí ṣókí, mi ní tàmí mo jó sí.
Bẹ́ẹ̀ni, lọ́jọ́ tẹ sọ̀rọ̀ lórí àwọn àti ẹ̀sìn program yẹn, mo comment síbẹ̀, mo ní tí èèyàn bá ti wo body language sister yẹn, èèyàn ti rí i pé something is wrong. Nígbà kò ní yẹ kí olórí ọ̀dọ́ máa jẹ́ kí àfa àti ẹ̀ sọ̀rọ̀ bó ti ẹ̀ sí ọ̀rọ̀ ṣókí lọ́jọ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ mi tí màá fi rábẹ̀ ọ̀pù ni pé mo fẹ́ rọ olórí ọ̀dọ́, mo rọ̀ wọ́n kọ́jọ́ torí Ọlọ́run. Iṣẹ́ tí wọ́n ń ṣe fàdúgbò ó lè jẹ́sẹ́ tó wà òkè látara yìí pé wọ́n lè máa kó àwọn olè, máa disturb àwọn tí ò ní jẹ́ kí àdúgbò sinmi. Bọ̀ tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn mi, mo bóyá wọ́n ń ṣe Muslim.
Kì í ṣe mùsùlùmí.
Kọ́ má kí ọ̀rọ̀ ẹ̀tanú ẹ̀sìn, kọ́ má fi bọ̀ ohun tí kọ́ má fi pàṣẹ tí wọ́n ti yẹn jẹ́. Tó bá ti kì í yẹ bọ̀, iṣẹ́ yẹn máa bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, wọ́n dẹ̀ máa bẹ́.
Tọ́.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe gan, Ọlọ́run a dúpẹ́ fún yín sà.
Ṣe nǹkan wọn fún àlàáfíà lọ ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Tọ́.
Ọlọ́run á ṣàánú wa.
Àmín. Tọ́, gbogbo ẹ̀yin tẹ́ rí ibi pè wá táà tí mo gbé kọ́ọ̀lù yẹn, má bínú torí Ọlọ́run. Èyí tó ṣe pàtàkì níbẹ̀, fídíò tẹ́ ń wọ, ẹ bá wa share rẹ̀.
Pàtàkì jù nìyẹn o. Ẹ bá wa share fídíò yìí. Salamu aleykum. Ìlú ẹ̀lẹ́ tí ń pè mí. Láti ṣé ẹ mọ àfàwà yìí àbí? Ẹni tí gbogbo ayé mọ̀, ẹ jọ sà, ẹ wò á lásìkò mọ́, ẹ sọ̀rọ̀ ní ṣókí sà, afẹ́ pa kámẹ́rà wa dé.
Ní ẹlẹ́ẹ̀kejì àti fẹ́ fún ẹ̀yìn àfọwọ́n ní ìlú ọlọ́mọ àwọn máa ṣe é máa ní ṣe.
Àmín sà.
Àkíyèsí ọ̀rẹ́ ṣe ni pé bíṣọ́ ọ̀dọ́ yẹn nìkan ló ń pọ̀ sí ọ̀rọ̀ fún yẹn kiri. Arábìnrin kan náà ṣe ní ìdíje.
Lady kílẹ̀ pé.
Lady J. Mo sì rí ní àárọ̀ mo sì ń wọ̀ ẹ́ tó àpá yẹn tó sílẹ̀ tí mo mọ̀ dáadáa ní kódà wá gbọ́ wọ́n ti ṣe lókè àti tó ń sọ̀rọ̀ yìí gan.
Allah akbar.
Ẹni àpá àti ẹ̀rọ tó fi àìsàn kan yìí. Ẹni ẹ̀rọ ẹ̀rọ tèmi kò sí ń gbọ́ ó ti sọ ẹ̀dá ẹ̀rọ yìí.
Allah akbar.
Kódà àgbárí ọmọ kẹ́kọ̀ọ́ àgbà fún wa ó máa kó ọ̀rọ̀ wọn rà fún wa a sì máa fún wọn létà.
Allah akbar. Allah akbar. Allah akbar.
Tó kọ́nà bàbá máa kọ́ ọ̀rọ̀ wọn mọ́ gbogbo tó jẹ́ aburú ọlọ́ba yóò jẹ́ kí wọ́n mọ́. Ọlọ́ọ̀bá láàfẹ́ kó ní bẹ́ẹ̀. Ọlọ́ọ̀bá láàfẹ́ kó ní
Tọ́ ẹ ṣé gan, ẹ ṣé gan sà, salamu alaikum. Tọ́ ẹ má bínú, gbogbo ẹ̀dá wa ilé àdúpẹ́ fún wa o, ọlọ́ba àdúpẹ́ fún yín. Ẹ follow wa lórí TikTok, ẹ Raimi Ridwan Ayénígbà lórí TikTok mi wà. So orí Facebook mi, Raimi Ridwan Ayénígbà náà ni, ẹ tìrì mi bẹ́ẹ̀, ẹ pè mí, ẹ follow wa lórí TikTok wa. So alájà abayín dúpẹ́ fọlọ́, mo pé ogun tó ti ṣẹ́ yìí lágbára kò gbọmọ nínú ẹbí yín. Tó bá bó ti wá ṣẹ́ náà kò ní bọ́ sínú ẹbí nìkan ká wa. Àlùbákàlà hawala wàlá quwwata. Àfà ẹ kú oríire o, ẹ kú oríire. Kò lè má ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn èèyàn ẹ wọ́n ti pè é káàkiri, wọ́n ní wọ́n tiẹ̀ mọ̀ yín, gbajúmọ̀ ní yín.
Mo ti receive call to less than 100.
Allah lórí ọ̀rọ̀ yìí, àwọn tó ti pè wọ́n ti lé ní 100. Àdúpẹ́ fọlọ́, a mọ̀ pé ìdájọ́ òdodo yóò wáyé, ojú òsì ní tiwa. Ẹ jẹ́ ká sálámù sí nípa salamu aleykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Tọ́ ẹ tó gbogbo ẹ tẹ́ wà nílé bó ṣe jẹ́ náà nìyẹn o. Ẹ a fẹ́ round up báyìí. So ẹ̀yin tó wà nílé lórí TikTok, ẹ a fẹ́ máa lọ. Ẹ ti pé àǹfààní yẹn àtìyàwó wọn kò sí wàhálà kankan. Ẹ àdúpẹ́ fọlọ́. Ẹ ní sùúrù. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.